Mi kí wọ́n kọ́ ṣe yẹn náà. You are going to bed very soon. Enjoy it while it lasts. Hi everybody. Ẹ kálẹ́ o. Ẹ káàárọ̀. Ṣé dáadáa ni mo bá gbogbo wa? Hi families. I hope everybody is good. Welcome back online. It's been somehow, somehow, so kò jẹ́ kí n really, not even, was it yesterday? I've not been online since maybe the past 24 hours, sha, or 48 hours thereabout. Not that I didn't come to Facebook, but I didn't, like, the participation is zero, like very, very low, due to one or two things. Ọlọ́run àkókò bá ọgbọ́n wa ṣe. A ṣàṣeyọrí in all our endeavors. Hope everybody is good. Àdẹ̀kù gbogbo Nàìjíríà wa yìí. Ọlọ́run á bá wa sọ ìlú di ẹ̀rọ̀. Lórúkọ Jésù. Ṣé dáadáa ni gbogbo wa wà? Àdẹ̀kù June 12 ní Nàìjíríà. Ṣé wọ́n sì ń fún wa lọ́lídé ní June 12 Naija ṣá? Is there still holiday? Ẹ bá mi tag àwọn èèyàn kan wọlé. Let me also do the same. Ẹ jẹ́ kí n tag àwọn èèyàn. Ẹ jẹ́ n send ẹ̀ sáwọn èèyàn kan wọlé. Tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́dá tó lè dá dúró. Ẹ̀rù Ọlọ́run bà mí. Ṣé network mi ni ò dáa ni? Kíní yóò show invite. Àwọn èèyàn tẹ̀ tí ń wọlé. Ẹ ṣé o, thanks for joining o. Ẹ bá mi pe àwọn èèyàn wọlé. Just add people. Once you type their name, it will show here like something like this. Abeg, let me call. I know people are sleeping, but anybody tẹ́ bá rí online, so that visibility á lè wà pé mo wà live, please. Ṣé dáadáa ni mo bá ògo wa? A kú weekend. A kú bá ṣe ń wọnú weekend lọ yìí. It is well with gbogbo wa. Ah, ó lágbára. Okay. Mi ìfẹ́ pẹ́. At the same time, I want to touch a lot of places. Ah, ṣé mo máa touch a lot, but I'm gonna say something that is meaningful, ṣá. But mi ò fẹ́ pẹ́, so I will know how to go about it by the grace of God. Ah. Okay. First of all, mo fẹ́ sọ fún boss lady pé ẹ kú ọmọ ènìyàn ṣe, ìyá ọba. Thank you so very much, boss lady. Thank you for not, ẹ ti pẹ́ nínú game yẹn, ẹ ti good jù. Mi mọ̀ bí mo ṣe fẹ́ put ẹ̀ mọ́. You've done so, so beautifully well. Thank you so much. Thank you for unwavering love. Yeah, let me use that word. You are you when you vow your loyalty, you stand firm indeed. Without even thinking about, oh, báwo ni this other person ṣe máa feel with this kind of act. You have done so very well, boss lady. Thank you so much. Thank you very much. God bless you.
One thing I learned on this Facebook is something that I will always make do it every time. Oh God. When I say every time, it is that mama fún mi ní foresight àwọn èèyàn every time of my life. Every step of my life, I will always remember that, oh, this thing has happened before. Mi gbọ́dọ̀ fall victim irú eléyìí. Thank you so much. Bí ẹ ṣe ń wọlé, ẹ ṣé gan ni. God bless you. Ẹ bá mi máa fi kalẹ̀ sí. I will always remember that, ah, kíní ti ṣe ẹni báyìí rí, mi ò gbọ́dọ̀ fall victim ẹ̀. So because of this, I'll be very, very and extra careful to just have this kind of random behavior that would tarnish the kind of person I am. Boss lady, ah, ẹ kú ọmọ ènìyàn ṣe o. In this case of Sister Jokotade and Sister Wonu, ah, iṣẹ́ tó ṣòro jù láyé láti ṣe fún yín níṣẹ́ méjèèjì yẹn. How to mediate between the both of them and not gba ojú bí lọ́wọ́ ẹnìkan. Ah, it is well. You are really, really a mother figure and a passionate person. Àwọn tí ò mọ̀, wọn ò mọ̀, kò dẹ̀ need kí wọ́n mọ̀. Bẹ́ẹ̀ ni. Àwọn tí wọn ò mọ̀, wọn ò mọ̀. The fact is, kò need kí wọ́n mọ̀. It is not because of social media validation that you did it. You actually did it out of ẹni tó a bá súnmọ́ là jarun pálù. And you have done so beautifully well. And I just wish and I pray that God will not just do you, I mean, part of your work or everything that has to do with you. Ọlọ́run máa mọ̀ọ́mọ̀ ṣe iṣẹ́ àṣepé nínú ayé yín ni. Kò ní ṣe láàbọ̀, kò ní gbàgbé yín láyé. Ọba tí ó kọ́ sánmọ̀, tó kọ́ ilẹ̀, tí kò dẹ̀ fi kankan tì wọ́n, kò ní ṣiṣẹ́ yín láṣe láàbọ̀. Ó máa ṣe láṣeyanjú ní lágbára Ọlọ́run àtẹ̀mí tí mò ń bá yín sọ̀rọ̀ yìí. So this has taught me that it could be of help to anybody, regardless ìhà tí wọ́n bá kọ sí èèyàn. This is so beautiful. I really appreciate that. So now coming to what is happening in the outer world on this social media that is not clear to a lot of people, and there is a lot of speculations here and there concerning the issue. Nǹkan téèyàn ò bá ti mọ̀, ah, kí ni nǹkan mi lẹ́kọ̀ọ́ o. Nǹkan tó ò bá ti mọ̀, dákẹ́. Nǹkan tó ò bá mọ̀, ó ò mọ̀ ni. Má guess, má sọ, because ó ṣojú mi kòró ẹ̀wọ̀n oṣù 6 ni. Eléyìí kọ́ tiẹ̀ kọ́yàn lọ́gbọ́n pé what you don't know about, you don't talk about it. I've seen a lot of updates from these other people, and it is even getting me, it's even funny. Let me use the word funny, because nǹkan tí ẹ mọ̀, tẹ́ ẹ ní idea ẹ̀, tẹ́ ẹ dẹ̀ ń sọ ń pa ẹ̀ bí ìgbà pé you have all the ideas about it. You are not even clear of what actually happened that makes boss lady say, "Ẹ lọ bẹ wọnú o, ẹ jẹ́ abẹ wọnú o, ẹ jẹ́ abá wọnú sọ o." You don't even know. You are just speculating based on what boss lady is saying. Téèyàn ò bá roko désàlẹ̀, kò mean pé nǹkan tó wà nísàlẹ̀ ilẹ̀ ilẹ̀ yẹn, kò mean pé igbó tó wà bẹ́ẹ̀ kò dí. Èmi tí mi ìró désàlẹ̀, kì í ṣe pé bóyá àwọn nǹkan, àwọn igbó tó wà nísàlẹ̀ oko tí mi ìró délẹ̀ yẹn, kì í ṣe pé àwọn igbó yẹn ló le tó bẹ́ẹ̀ gẹ́ tí mi fi lè rò. Ìkan tó kọ̀ wà lẹ́yìn ọ̀fà ju èje lọ ni mi ṣe lè sọ. Boss lady tí wọn ò bẹ́ tán, Ń pé bọ́rọ̀ ṣe rí rèé o, bí kinní ṣe rí rèé o, bí gbá ṣe rí rèé lórí social media, ó yé wọn. She has been in that shoe of what is going on with Sister Joko before. Mo kí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo kí yín. So now, if you didn't get the whole clue of what actually happened to Sister Jokotade, but you guys are speculating what is not true on social media based on you are into fracas or you just want to fight boss lady for reason best known to you. Mami, ẹ kalẹ́ mà, ẹ pẹ̀lẹ́ mà, ẹ kú ọdún ọjọ́. Iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ nínú ara líle lórúkọ Jésù. Nǹkan tí ò bá ti yé wa, ẹ dẹ̀ jẹ́ ká máa lo ọpọlọ bí àgbàlagbà, tó jẹ́ pé ọ̀rọ̀ tá a lè bá lẹ́nu àgbà tó máa mú orí yá, tó máa mú orí wú, ẹ jẹ́ ká máa lò ó. Tí boss lady bá jáde, tó bá ní ẹjẹ́ abẹ́ wọnú, kò ní ṣe pé wọnú gangan gangan ló wà nídìí iṣu tó ń jẹ́ wúrà. Ká bẹ́ wọnú, ọ̀rọ̀ yẹn so papọ̀ mọ́, ó so papọ̀ mọ́ pé Wọnú is in the best position láti lè help situation ni, not that. Ah, mami, ẹ wo, tí mi bá jáde ní irú time yìí, time tí, let me just say time tí ó wà convenient àbí tó pọ̀ tí ẹ̀ wù mí ṣe lélẹ̀. I've been meaning to do it since morning, but ah, it's not been easy. Òun mo ṣe máa ránṣẹ́ ní time tó wà convenient jàre, mami. You are looking for the remote, abi? Go and off the TV. It's time to go to bed. Is that okay? Yeah. It's time to go to bed. Put it off. You're going to school tomorrow. Good job. Yeah. You want? Yeah. She's going to school tomorrow. Yeah. Here you go. So yummy. Mi fún ẹ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí ni mo wá ń bá lọ bá bọ̀ nínú ọ̀rọ̀ mi ni pé, ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ wá mú orí ọ̀rọ̀ yẹn, ẹ yí ipò. Àhá, mo kí yín o, welcome on board, ma. Ọ̀rọ̀ pé ẹ jẹ́ abẹ́ wọnú, let's talk to wọnú, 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 wọnú that boss lady is talking about. Èmi rò pé gbogbo wa la máa sùn tá a máa kọrí síbì kan náà, ọdọ́ yá Ọlọ́run gbọ́dọ̀ dá gbogbo wa ní bákan náà, torí tọ́lọ́run bá dá wa ní bákan náà, ilé ayé yìí gan kò ní, ilé ayé ẹ mọ̀, ilé ayé kò ní dùn bó ṣe dùn yìí. Àwọn kan gbọ́dọ̀ wà nínú ayé tó jẹ́ òpè, àwọn kan gbọ́dọ̀ jẹ́ ọlọ́gbọ́n. Ó dà pé nínú òpè yẹn ni ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin tẹ́ wà lórí social media fracas space lẹ́wà, ṣùgbọ́n àwọn tó jẹ́ ọlọ́gbọ́n nínú yín, táńṣó ni wọ́n. Why can't you dissect the fact that go and beg Wonu doesn't have to do with Wonu exactly? She might have hand in it, but not that everything boss lady, I mean everything Mama Sita said is so so bad to the extent to Wonu, to the extent that Sister Wonu would now have the effrontery. I'm not let no, I'm sorry, don't not that effrontery. Will now have the power, the báwo mo ṣe fẹ́ sọ náà, the authentic power. Ṣe bọ́rọ̀ tó sọ gbogbo ara gbọ́. What is so so ọ̀rọ̀ tó wà mẹ́tò yẹn pé kò ń ṣe àwọn méjì lọ́dọ̀ sọ́sìra wọn ṣe ń gbọ́ ẹ kọ̀. So Sister Wọnú kọ̀ rí ọ̀rọ̀ yẹn bí ìgbà pé ọ̀rọ̀ yìí lè pa mí, lọ́ba gbé lọ ilé ẹjọ́. Ṣé ọ̀rọ̀ tó wà láàrin Sister Wọnú àti Sister Jókòó, ṣé ó tó ọ̀rọ̀ tó ń délé ẹjọ́? Ẹ jẹ́ ká kọ́kọ́ fọpọlọ rò. Ọ lè gbéra wọn lọ sí police station, má ṣe báyìí fún mi mọ́, má bá mi sọ̀rọ̀ irú eléyìí mọ́ nílé ayé ẹ, má bá mi ṣe irú eléyìí mọ́, ẹ ọlọ́pàá kó bá wa dá sí i. Ó yàtọ̀ sí pé wọ́n gbé wọn lọ ilé ẹjọ́ débi wípé wọ́n ní ìdí owó àtàdájọ́. Ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ yẹn ti ní bá nínú, ṣùgbọ́n ká ní kì í ṣe pé ọ̀rọ̀ tó wà láàrin àwọn àti Sister Jókòó kò tí ì ní ìyanjú. Ká ló ti ní ìyanjú ni, ilé tá à ń sọ ìkọlà máa sọ.
Ká lọ́rọ̀ tó wà láàrin Sister Jókòó àti Sister Wọnú ó ti níyanjú kó tó dípò débi tó dé yìí, eléyìí tá à ń sọ ìkọ́ làwọn máa sọ. Sister Jókòó, wọ́n á lè ṣe kí ni, wọ́n á lè lo, wọ́n á ṣàwá ibi tí ó tutù nínú ara wọn àti strength tí Ọlọ́run fún wọn, wọ́n á bá wọn fi ja ogun yẹn. Ṣùgbọ́n èyí kan wà tó jẹ́ pé àgbà ọ̀kọ́gbọ́n o. Popsi ṣẹwà sà, ẹ kálẹ́ sà. Àgbà ọ̀kọ́gbọ́n o. Ah, títóbi ẹ Ọlọ́run, ẹ jẹ́ abẹ́wọnú wá di Dorcas ìkànnì ẹ, kó bá lè dàbẹ́ ní pé Wọnú nìkan ló ṣe kà, kó bá lè dàbẹ́ ní pé Wọnú nìkan ló ṣe gbá, kó bá lè dàbí pé Wọnú nìkan ló ṣe kinní kan. Mo rò pé gbogbo wa la lọ́pọlọ tá a lè fi ro ọ̀rọ̀ láì ṣe pé a mú ọ̀rọ̀ yẹn afọ lójú, asọ́dìdàkudà, asọ́dìgbà mi mọ́ra wa lọ́wọ́. Èèyàn bí ní ẹ́ ìkà, tó bá súnmọ́ ẹ báyìí, wọ́n máa báyé wọn jẹ́ ni. Tó bá súnmọ́ ẹ báyìí, ẹjọ́ wo ni sister? Let me even think about it. When was the last time tí Sister Jókòó, gbogbo ìjà màmá àti boss lady, Sister Jókòó was a freelancer. She didn't comment here, she didn't comment there. She stood far from the both of them. And ìjà yẹn dẹ̀ lọ at least for 2 months kó tó di pé títí wọn àti Sister Wọnú bẹ̀rẹ̀. In fact, to every one of us that we are very very tá a wà very very conversant lórí ètò yìí, a máa understand pé in fact a mọ ìbẹ̀rẹ̀ ìjà Sister Wọnú àti Sister Jókòó. Somebody like me though, we don't know. Probably bóyá ó ti bẹ̀rẹ̀ látàbẹ́nú kó tó jáde síta, àtọ̀wágùn ò lè confirm. Akọ̀ṣáà rí pé ìjà bẹ́ sílẹ̀. Màámi, ẹ kálẹ́ mà. Mọ́ Fọláṣadé, ẹ ra mà, ẹ káàárọ̀ mà, ẹ pẹ̀lẹ́ mà, ẹ kúṣẹ́. Akọ̀ṣáà rí pé nǹkan náà bẹ́ẹ̀lẹ̀ ni lódi gbọ́n mi sí omi ò tó. Àwa gan ò lè sọ pé kí ló bẹ̀rẹ̀ àbí kí ló parí ẹ̀, ṣùgbọ́n kankan ṣáà ló bí mo kú mo rò wá. Bọ́rọ̀ ṣe rí nìyẹn. Gbogbo wa la gbọ́ side méjèèjì. Kò tiẹ̀, in fact, kò lè tó yìí, ṣùgbọ́n ẹ lè fi ọpọlọ yín rò ó pé kò lè le tó yìí. Tẹ́ ẹ bá ok, bóyá ẹ wá gbọ́ show yẹn láti bẹ̀rẹ̀, tẹ́ ẹ bá lọ gbọ́ show àwọn méjèèjì back to back, ẹ mọ̀ pé kò lè, Sister Wọnú ò lè sọ pé ọ̀rọ̀ yẹn gbọ́dọ̀ délé ẹjọ́. Because of what? Ọ̀rọ̀ tí Sister Wọnú àti Sister Jókòó gangan kò lè kọjá police station. Why? Oṣù lè pa mi tí ò right, oṣù lè pa mi tí kò true, ìwọ náà fẹ́ lè pa mi tèmi náà ṣe, ìwọ náà fẹ́ lè bú mi, níjà tó máa jà ní police station. Ṣùgbọ́n ẹ̀yin kan wà tó jẹ́ pé Ọlọ́run kọ̀ mọ̀ọ́mọ̀ yọ èyí tó ń jẹ́ ọpọlọ téèyàn fi ń ronú délẹ̀, ọpọlọ téèyàn fi ń ro nǹkan tó dáa. Ọlọ́run kọ̀ mọ̀ọ́mọ̀ yọ ìyẹn kúrò nù làákàyè títí yín, ó fi sínú abẹ́ àtẹlẹsẹ̀ yín. Ṣé mọ̀ pé àtẹlẹsẹ̀ dẹ̀rẹ̀, iṣẹ́ burúkú ló ń ṣe inú ara, yóò gbé weight látòrí dí ẹsẹ̀ ni. Báwo lẹ́yìn fẹ́ fi ibi tí wọ́n pẹ́ fi ń tẹ̀lẹ̀ fi ronú? Kò possible now. Ẹ̀yin kọ́kọ́ jọba, Sátánì jọba sínú ayé ẹ̀yin kan débi pé tó bá ṣáà ti dàrú, ẹ máa tún sọ petrol sí, ẹ sọ iná sí ni. Bíi kó máa dàrú, kó máa dàrú ní iṣẹ́ tọ́lọ́run tí Sátánì jogún sínú ayé títí yín, tí Sátánì dìídì gbé sínú ayé yín pé kẹ́ máa ṣe. Ọ̀rọ̀ wa di gbá mi lẹ́sẹ̀kẹsẹ̀, ọ̀rọ̀ wa di bákan mi lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ ti gbàgbé ọjọ́ tí gbogbo yín pé sí ọ̀dọ̀ sister, ẹ ti gbàgbé ọjọ́ tí gbogbo yín pé sí. Kò yẹ kí Dorcas dá sí, kò sẹ́ni tó máa dá sí tí ìyá ah, mò ń bọ̀. Ẹ ti gbàgbé ọjọ́ tí Sister Jókòó ń ṣe show. Sister Jókòó ń ṣe show lọ́jọ́ yẹn lórí Facebook, ẹ wọ 300, lórí TikTok ẹ wọ 900 and something. At some point, àwọn one point something k. Sister Jókòó dẹ̀ fi more than 4 hours lọ fi ṣe show yẹn lọ́jọ́ yẹn.
Set àwọn kan bí àwọn amẹ̀bọ àǹkó, orí Facebook làwọn yẹn jọba sí. Set àwọn tó kù, wọ́n jọba sórí TikTok. Ẹ wá finá sí, ẹ ń tiná bọ̀, ẹ ń fún wọn ní àwọn crying shoulder 1994 tó ti kọ́kọ́ ṣẹlẹ̀. Gbogbo everything that has happened in the past, you started bringing it, and you are too fast and too quick to type. You were now fueling the ìbínú tó wà lára Sister Joko. Mo tún sọ lẹ́ẹ̀kan sí iṣẹ́ rò pé tó bá jẹ́ pé wèrè làwa tá a wà níbí, tí ò ń ṣe pé bóyá ìyá boss lady of all people tó ti jáde tó ti ní pé àwọn ò bá lágbájá, àwọn ò bá tàmẹ̀dùjà. As far as I'm concerned, tí ó bá ṣe pórí títí wá, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi bóyá èmi ṣá bọ́, mo ṣáà ṣùwọ̀n pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ fún wa ní ọgbọ́n, ìmọ̀ àtòyé ní period yẹn, ìjà yẹn ò bá ti di títí wá sẹ̀, because you guys were there. You have been instigating that Dorcas is the one behind Sister Wonu's attitude or act toward Mama Sita. You even said Dorcas was the one that concluded to send the money to Wunmi, even without Sister Wonu's consent. You made it look like everything that happened between Sister Wonu and Sister Joko was Boss Lady's orchestration. Òun mo ṣe ní pé Boss Lady ò tún wá ro gbogbo orí burúkú yẹn. Ọlọ́run tún fún ní ọgbọ́n Ọlọ́run. Ṣé èrò pé easy nǹkan tí Boss Lady ṣe yẹn ni láàrin èèyàn méjì tó jẹ́ pé she, oh God, she cannot jẹjú àwọn méjèèjì, she's still able to mediate between them. I didn't take anything, take it. Tó bá jẹ́ yín ni, unquestionable 5 million tẹ́ kó sílẹ̀, no receipt, 5 million tẹ́ kó sílẹ̀, no receipt court tí lọ́ọ̀yà yín lọ, no report court tí lọ́ọ̀yà yín lọ. Ẹ má jẹ́ ká gbádùn lé lórí social media. Ẹ má sì jẹ́ kí ti wá gbọ́ràn nítorí ọ̀rọ̀, nítorí àwọn nǹkan tí mo kà sílẹ̀ yìí tó ṣẹlẹ̀ lórí social media. Now, eléyìí tó wá wà nílẹ̀ yìí báyìí, ẹ mọ̀ ní tilẹ̀ ń tọ́lọ́ nǹkan tí ìyá bá ti ṣe lé lórí kó tó débi tó dé. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń fú ẹ̀ lé ẹ̀ ẹ̀ràn ẹni lẹ́ni lọ́wọ́ kò míì pé àmì kẹ́ ẹ fún wọn lówó gan kò tí ì míì pé ẹni tí wọ́n jọ ní ẹjọ́. Ṣé Sister Jókòó wọ́n ti jáde wá sọ fún yín pé àwọn àti Sister Wọnú ní case ní court, àbí ṣé tí ìwọ Ọlọ́run alágbára? You don't even know what is happening. You kept on coming for Ìyá Ọba, telling. I was looking at some people typing nonsense and type nǹkan tó jẹ́ pé ojú Ọlọ́run ló tó gbogbo ẹ̀, ojú títí yín ò tó. Mo rí comment woman kan lọ́dọ̀ àwọn tá à ń sọ yìí tó sọ pé òun ò rí èèyàn tó wà tó so evil tó boss lady láyé yìí. Ó dẹ̀ gbé Sister Jókòó tán, ó dẹ̀ ṣojú mírín, ó wá parọ́ mọ́ wọnú. Mo dẹ̀ lanu sílẹ̀ pé Jésù. Ẹni yẹn tún wá went further, writing that Okete is so evil that she intentionally was mad because Sister Joko did not follow her to fight Mama o, but because of that, she arrested and made sure that Sister Wonu went to court so as to do what? So as to gba ẹ̀san. Ó kọ ọ̀rọ̀ yẹn pé so that boss lady fẹ́ gba ẹ̀san pé torí pé boss lady ẹ̀ Mama Sister ò jà fún boss lady. Ó wá tún wá mọ̀ọ́mọ̀ wá sáré jáde, ó tún sáré fò fẹ̀rẹ̀ jáde, ó tún pariwo sódà kò sí anybody tó máa fura sí. Mo dẹ̀ wo báyìí pé ṣé nǹkan tí wọ́n pè ní social media lélẹ́yìí àbí fracas? Jésù, ẹ̀rù Ọlọ́run bá mi lẹ́sẹ̀kẹsẹ̀. Mo kọ́kọ́ wò báyìí, mo kọ́kọ́ wò pé wow, Àbí èṣù ń gbénu àwọn kan, àbí èṣù làwọn kan naturally ni? Kì í ṣe pé èṣù ń gbénu wọn. Ṣé wọn pé iṣẹ́ èṣù tún yàtọ̀? Wọ́n á ní èṣù má ṣe mí, ọmọ ẹlòmíì ní kí o ṣe. Ṣé wọn pé iṣẹ́ èṣù tún yàtọ̀? Ṣùgbọ́n àwọn eléyìí, ẹbọra ló ń gbé inú wọn. Àwọn ẹbọra tí ń jẹ lẹ́bàá ògiri ló ń gbé inú àwọn èèyàn báyìí. Something you don't have evidence for. Àǹtí mi, mo kí yẹn kálẹ̀ mà. Something you don't even know. Kò yẹ, you don't know the beginning, you don't know the end. Nǹkan tó ń sọ lórí social media, o dẹ̀ jókòó tí o dẹ̀ gbé igbá tí ò ń ṣe títí ẹ, o dẹ̀ gbé igbá yẹn tí o dẹ̀ pọn mi sí. Ẹ̀yin èèyàn máa burú léèyàn. Boss lady gbé mama síta, ó wá parọ́ mọ́ wọnú, ó tún wá sáré jáde fẹ̀rẹ̀ kó lè dàbẹ́ nípò nǹkan ló ṣiṣẹ́ yẹn. Ẹ̀jẹ̀ Jésù Kristi, Ọlọ́run mi, ìmọ̀gbà tí fòdìfọ́ jáde lẹ́nu mi nígbà tí mo wo kinní yẹn, ẹ ara mi bù máa ṣọ. Mo bẹ̀rù Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀. Mo dẹ̀ bẹ̀rù Ọlọ́run, mo dẹ̀ wọ́n pé kábíyèsí ẹ níbi tó ti ń jẹ́ Ọlọ́run, because nǹkan tó lè mú ẹni yẹn wà so sure of that, òun ní pé boss lady já ọkọ ẹ̀ gbà, òun ní pé boss lady ti dúnbú èèyàn níwájú irú èèyàn bẹ́ẹ̀ yẹn rí, tó fi lè wà so sure pé that is what actually happened. The rest of you went ahead by writing stupid updates. Ìkàlẹ̀yàn èèyàn máa burú o. O ṣe lè tán fún wọnú nítorí o fẹ́ kó jẹ́ wọ. Mo tún rí kan tí ìyẹn sọ pé o fẹ́ kó jẹ́ pé wọ nìkan lọ máa sọ pé o lọ sẹ́wọ̀n, o ṣáà ń push ti sister wọnú, sister jókòó yẹn, kó lè sọ pé òun náà lọ kirikiri. O fẹ́ kórúkọ yẹn nìkan kó wà tag to you. Are you sure? Are you sure that is the case? Is this what they call fracas? So definitely, ẹ̀yin tẹ̀ ń ṣe fracas, ẹ máa ń pa irọ́ ribiribi mọ́yàn. Kò yẹ kẹ́ ẹ máa lọ síwájú Ọlọ́run o. Ẹ̀yà, kò yẹ kẹ́ ẹ máa déwájú Ọlọ́run rárá, torí pé nǹkan tó ń gbénú yín ó ju nǹkan tó wà ní Báíbù lọ, ó burú ju nǹkan tó wà nínú Kùránì lọ, kódà ó burú ju ìgò àtàdá lọ. Nǹkan tó ń gbé nínú titi yín yàtọ̀. Kábíyèsí Ọlọ́run, nǹkan tó wà nínú yín, kò yẹ kẹ́ ẹ déwájú Ọlọ́run kẹ́ ẹ tọrọ dáríjì. Ẹ̀yin yìí tún lágbára yàtọ̀ nínú èèyàn tí Ọlọ́run dá. Àwọn tó dá ẹ̀yin, amọ̀tọ́ fi mọ yín, dungeon lọ ti lọ kó wá. Ah, èmi tó mí sínú yín, kábí ká ní kì í ṣe pé mo wà sure pé the only power, the only supernatural power tó lè mí èmi sínú èèyàn téèyàn àfi máa jẹ́ èèyàn ní Ọlọ́run ní mi bá sọ pé èmi tó wà nínú títí yín àti ọ̀dọ̀ òrìṣà tí ò dá ló ti wá. Ẹ burú o. Ẹ dẹ̀ sáré change narrative. Ẹni ẹ Sister Joko ó fi sọ́dọ̀ wa jọ̀dọ̀ yín lọ, ìyẹn ò ṣe issue. Sister Joko ò fi sọ́dọ̀ anybody. Sister Joko bá dọ̀dọ̀ Pause and Ponder, wọ́n káàbọ̀ ńbẹ̀. Tó bá dọ̀dọ̀ títí wa, ẹ káàbọ̀ mà. Tó bá dé ọ̀dọ̀ yín, ẹ káàbọ̀. Bọ́dọ̀dọ̀ àmẹ̀bọ̀, ẹ kúlé. Kò síbì kankan tí gbogbo wa ti lè sọ pé Sister Joko I hate wọn àbí ẹnìkan bá wọn jà. Kódà wọ́n máa ń lọ, àbúrò mi kọ́ ló ń pe sister mi ní Anamayowa, bí àbúrò mi ló máa ń pè. It is because she's everywhere. Sister Moluwaṣẹwà, it is because she's everywhere. Wọn ò ní olódì anybody, gbogbo èèyàn lè yan wọn. Tí gbogbo wa bá wá dìde fún wọn, ṣó ti pọ̀ jù? Ṣé tí gbogbo wa bá dìde tì wọ́n, ṣó ti pọ̀ jù? Tó bá ní ẹbẹ wọnú, ṣó ti pọ̀ jù? Abẹ́ ẹ̀ mọ̀ pé boss lady gan ló tún ṣẹ́ Sister Wọnú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, because boss lady and Sister Wọnú are friends. But she just, I really appreciate God wisdom in that woman. She really removed that ìtìjú. Àṣé kìí sọ pé ìtìjú ni wọ́n pa ìtìjú yẹn tì, wọ́n pa ìjà tó máa farahàn láàrin àwọn àti ọ̀rẹ́ títí wọn, wọ́n pa tì.
Wọ́n wò pé bí n bá dé Naija náà, àwọn tí mò ń rí rèé. Bí n bá tún padà sílé, ẹni tí mò ń rí lélẹ̀. Baby mi ńkọ́? Báwo mo ṣe fẹ́ ṣe láàrin àwọn méjèèjì? Ṣé mo pé nǹkan tó burú jù ní, nǹkan tó burú jù ní bọ́sẹ̀ tó gbára lé yìí, ìtó burú jù nìyẹn, kéèyàn wà láàrin ọ̀rẹ́ méjì tó jẹ́ pé wọ́n ń bára wọn jà seriously, kó jẹ́ pé ìwọ nìkan lè bá wọn jà, o sì wà lọ́dọ̀ ilé, wà lọ́dọ̀ ilé. Nǹkan tó le jù ni, because àwọn méjì lè padà di ọ̀rẹ́ tímọ́tímọ́ tán lè gang up against ìwọ fúnra rẹ̀, because ìwọ nìkan ló dá dúró láàrin gbogbo wọn. Ṣùgbọ́n àwọn òwò yẹn, bọ́sẹ̀ a máa wò pé ṣé ti wọnú, màá mọ bí mo ṣe máa sọ́ọ̀tì tó wọnú, jẹ́ kí n sọ́ọ̀tì lè náà. It is not, it's not, this is not. Ah, Yorùbá ti try, Yorùbá ti try kó tó di kó dé stage tó dé yìí, àti lẹ́yìn tó tún débi tó dé yìí, kí gbogbo yín wá rọ̀gbà yí wọn ká. Ẹ mọ̀ pé ìbínú gan ló sì inú bíbí ló jẹ́ kí Sister Wọnú kó má dá wọn lóhùn sẹ́bẹ̀ tó ń bẹ̀. Ẹ̀bẹ̀ tó ń bẹ̀ is not that Wọnú ó dẹ̀ gbéṣẹ́ kúrò lórí case yẹn. Ṣé làákàyè yín ti dọ́ta ni? Nǹkan tó ń sọ kọ́ nìyẹn o. Wọnú, gbéṣẹ́ kúrò lórí case yẹn. Wọnú, yọ ẹsẹ̀ kúrò lórí case yẹn. Wọnú, má ṣe case yẹn mọ́. Ṣé nǹkan tó sọ nìyẹn? Was that what Boss Lady came out to say? Because nígbà tí mo kọ́ gbọ́rọ̀ yẹn, mo wò pé no. Àti mo tẹ̀ wọ́n pọ̀ wọ́n gbọ́rọ̀ sí police station, mo wò pé bẹ́ẹ̀ tajà rè ẹ wọlé sí police station kẹ́ lọ sort ẹjọ́ òṣìṣẹ́ méjì rò lórí social media, ẹjọ́ tí ò yẹ kẹ́ wá máa rò lórí social media, ẹ̀ bá wa rò ń bí. Ẹ lọ sọ ẹ slam ara yín dànù, ẹ búra yín wájú ọlọ́pàá, ẹ sort ẹ̀ jàre kẹyẹ ẹ rojọ́. Because when you love somebody, you won't want them to wash their dirty linen outside. That is what I don't like between the both of them that happened. I like Sister Wonu, I like Mama Sita. I wouldn't appreciate it when they are fighting on social media. So bàtà mo gbọ́ pé police station ó ń pẹ́, ẹjọ́ lọ yanjú ẹ̀ bẹ́ẹ̀. Because obviously it's not something that máa gbéra wọn lọ kóòtù fún. Kí lẹ fẹ́ lọ rò nǹkan? Ṣé ó pa yín lọ́mọ ni? Ṣé ó pa yín ní kí? Lókè bóyá ó ro nǹkan kan tó yẹ pé bóyá nǹkan tí Sister Wọnú now, Sister Mama Sita now said, bóyá nǹkan yẹn wà so derogatory to the extent pé not even that alone, that she have evidence for it or they need evidence for it. Maybe Sister Wonu wanted evidence for it and that is why she has to take her to court. But sincerely, believe me, bí mi ṣe rò, mi sure pé Sister Wonu máa fẹ́ gbé ọ̀rọ̀ yẹn dé court bẹ́ẹ̀. Of course a lè jà, but mi sure pé Sister Wonu wò pé ká jà kí ká fọ́ra wa lójú. But tó bá gbójú ní tó bá láwọn ò rí, wọn ò rí náà nìyẹn, because àwọn kọ́ ló sọ fún Sister Mama Sita kí wọ́n go beyond. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀, àwọn kọ́ ló sọ fún Mama Sita, kọ́ ló sọ fún Sister Wọnú náà kọ́ má go beyond. Sọ̀rọ̀ yẹn ti yé yín? Tá a bá ń sunkún, ká máa ríran. Ṣùgbọ́n èyí kò mọ̀ọ́mọ̀ jókòó sí orí àga àyà, orí àga àpọ́njú, orí àga àṣeèrí. Ẹ kò mọ̀ọ́mọ̀ farabalẹ̀ jókòó síbi you sit among the scornful, bí Bíbélì ṣe sọ. Ẹ jókòó, ẹ parapọ̀ ní parapọ̀ àwọn ẹni bí àwọn ẹni ìyà, àwọn tó ti tán fún. Ẹ wá fi ọpọlọ yín ro nǹkan tí ò ṣẹlẹ̀, ẹ wá ń gbé jáde. Ókè, nǹkan tí wọ́n pè ní fracas nìyẹn. Ah, ẹni bí nìyín o, èèyàn ìyà nìyín, èèyàn tó jẹ́ pé nínú àlìkámà èpò lẹ́jẹ́ òun nìyín, ẹ̀ṣà tòmátì gbáà nìyín. Kò tún ṣàwọn ẹ̀ṣà tó máa tún ṣàtọ́ tó lè ṣàn dànù, àwọn ẹ̀ṣà tó máa ń láti kó kán kó wọn dànù òun lẹ jẹ́. Ẹ̀ṣà tàtàṣé níyín torí ẹ ti máa máa rà. Ẹ̀ṣà kárọ̀tì níyín torí ẹ̀ ṣe gé mọ́ńjẹ. Ẹ jókòó ìyá, ẹ jókòó òfò, ẹ jókòó àdánù. Ẹ wá ń lé ní lẹ́bẹ́lẹ́bẹ́ ní lẹ́yọlẹ́yọ, ẹ wá ń parọ́ ìyà, ẹ ń parọ́ òfò. Ẹ ń mú ní méjì, ẹ ń mú ní mẹ́ta, ẹ ń mú ní mẹ́rin. Ẹ dẹ̀ ń lọ irun wájú pọ̀ mọ́ tí pàkọ́. Mọ́mí Veronica Roy, how are you doing, ma'am?
Ẹ jẹ́ ń parọ́ mọ́ ìyá ọba ẹni ẹlẹ́ni. Ẹ mọ̀ pé boss lady gan ní PTSD fún Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ókè, ẹ mọ̀, ẹ jẹ́ n ṣàlàyé fún yín pé wọ́n ní kódà wọ́n ní phobia fún anything tó bá ti ń pè ní law of Nigeria, because wọn ò rí irú ẹ̀rí, kò ṣẹlẹ̀ rí ni. Nǹkan tó bá lè di ṣẹlẹ̀ rí, ẹ má worry, ẹ máa rí Naija. You don't know. Nǹkan tí ò bá ti ṣèyàn rí, òun lèèyàn sọ pé ẹ àti kí tó wá tún ni. Tó bá lọ irun wájú pọ̀ mọ́ tí pàkọ́ fún ẹ, ó ti ṣojú tèmi rí, tó ti lọ irun wájú pọ̀ mọ́ tí pàkọ́, lẹ́sẹ̀kẹsẹ̀ story máa change ni. Tó lẹ́ kó o gbé stainless déwájú wọn pé stainless tí mo rí tí mo gbá mọ́lẹ̀ lélẹ̀, wọ́n á bẹ mú fault jáde nínú stainless lẹ́sẹ̀kẹsẹ̀. Bó ṣe rí Nàìjíríà rẹ̀ ní láti dára ẹ̀ láàmú. Òun ló ṣe máa ń sọ pé tó bá ń gbà mọ́ èmi á ní pé tí n bá sọ pé ọkàn yín á balẹ̀, ẹ máa ṣàmì pé lórí àdúrà ní kéèyàn ní fọkànbalẹ̀. Tó bá sọ fún yàn pé wàá experience Nàìjíríà, kò rọra sọ pé ah, ìtò dá abẹ ni o, àmì o, ìtò bá ti ní ṣe pẹ̀lú àwọn tí ń wọ uniform, Ọlọ́run má jẹ́ mo tàka ẹ̀ dànù, because lẹ́sẹ̀kẹsẹ̀ story máa change ni. Ìwọ tó gbé he lọ síbẹ̀, ó lè jẹ́ni tó gbé bí wá síbẹ̀ ní tiẹ̀ máa sàn ju tiẹ̀ lọ. Kò ń ṣe poli, kò ń ṣe hospital yà, kì í ṣe hospital tó máa bẹ wá nǹkan tó ń ṣe ẹ̀ rárá o. Wọ́n á bẹ dákún ṣòro tó wà nínú ayé ẹ̀ ni. Ẹ wá jókòó, ẹ wá mú lékiri lékiri. Stop it now. Kí n tí lè máa fọwọ́ ra yàn lára, wá dé máa fọwọ́ ra mi lára bígbà pé mi àtẹ́wà mi gbé. Ẹ wá ń yọ lékiri lékiri, ẹ wá ń yọ ní méjì méjì, mẹ́ta mẹ́ta, ẹ wá ń pa irọ́. Dorcas can be so evil to the extent that she knows that this thing that the sister Wonu told you that she need money. Rárá o, owó kọ́ ló fi ń ṣẹjọ́ Nàìjíríà. Omi ni wọ́n á pọnmi sí bọ́kẹ́tì, wọ́n á gbé lọ ilé ẹjọ́ ni, wọ́n á lọ fi rojọ́, because bóyá Wọnú sọ fún yín pé òun ní. Now you now want to concentrate on sister Wọnú again. You are now saying that èébú ni, ṣèbí èébú ni. Mo ti rí màmí, mo tiẹ̀ ti rí. Mo ti rí update sister Wọnú. Ẹ wá mú gbogbo ẹ̀, ẹ fọ́ papọ̀, ẹ yí máta, ẹ yí mẹ́rẹ̀, ẹ wá ń pa irọ́ burúkú burúkú. Ẹ̀yin gan ẹ nísinmi lórí ọ̀rọ̀ yìí, because ẹ ń rò pé ah, àbí mo wà lára àwọn tó cause problem yìí fún gẹ̀ yìí ni, àbí mi ò sí lára àwọn tó cause problem yìí fún gẹ̀ yìí ni. Ẹ fẹ́ make sure pé kí ẹ wà kẹ́ ẹ dẹrù, kẹ́ ẹ sọ nǹkan tí ó máa jẹ́ kí boss lady bínú, tó máa fi padà wá sọ fún yín pé à, ẹ wà ń bẹ̀ o, àbẹ́ ẹ̀ sì ń bẹ̀. Ẹ ní fọkànbalẹ̀, ìfòòró dé bá yín. Ẹ bẹ ṣe ń lọ irun wájú lẹ̀ ń lọ́tẹ̀yìn mọ́. Ẹ kọ́kọ́ ní pé ṣèbí sister Wọnú ló kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ lè dárúkọ sister Wọnú gan mọ́. Ẹ ní ṣebí sister Wọnú ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ṣe òun gbà ó lẹ rí sister Wọnú pé wàá ṣe ṣóòrì. Ẹ wá ní ẹ mọ̀ o, ẹ tiẹ̀ wá mọ̀, ṣùgbọ́n lágbájá ò kì í ṣe ọmọ mi, tàmẹ̀dù ò kì í ṣe ọmọ tèmi, freelancer ni. Ìgbà tí ìkan àwọn ọmọ yín dẹ̀ wà níbẹ̀ ní ọjọ́ yẹn, tún ṣe ẹ̀ṣọ́ yẹn, àwọn ọmọ yín wà níbẹ̀ ní ọjọ́ yẹn. Part of àwọn ọmọ yín tó jẹ́ pé ọmọ yín, bona fide ọmọ yín, ara wọn ní ìpadàbọ̀ òpònú, ìpadàbọ̀ arìndínọmọ, àdàgbà ponú tán, àdàgbà ní ṣègede lẹ́ẹ̀kẹ́. Ìgbà yẹn lòun tó mọ̀ pé ọkọ òun ra cream lọ́wọ́ sister Wọnú. Sister Wọnú wá fẹ́ dó ọkọ òun. Ìgbà tí sister mama sasa ń jà ló tó mọ̀ yẹn, kò mọ̀ tẹ́lẹ̀.
Kò fún ẹ̀yin kankan tẹ́jẹ́ yẹ, kò fún yín update yẹn tẹ́lẹ̀. Nígbà tí Sister Wọnú wá ní pé Dorcas o, owó tí mo ní kí wọ́n mi gbà fún Wùmí, ọ̀dọ̀ mi ló yẹ kó owó yẹn kọ́ dé sí, ṣùgbọ́n onípẹ́lẹ́pẹ́já ní pé kókó fún àwọn tàmàdù, ní pé kókó fún àwọn wèrè kan wá dáhùn lọ́dọ̀ yín pé nítorí ó fẹ́ yọnu owó yẹn ni, ó fẹ́ gba credit fún nǹkan tí ò ṣe. Bó ṣe sọ lọ́dọ̀ mama síta lọ́jọ́ yẹn nìyẹn o. Wọ́n ní kíní yẹn ba Dorcas jẹ́, kó máa gba credit fún nǹkan tí ò ṣe, kò tún rẹ̀ mí ti owó yẹn tán. Èmi sọ, mo ní pé ká ní pé kò ṣe pé orí wa pé ni àwa la máa ṣáná sí life fún Mama Sita, táwọn bẹ̀rẹ̀ sí ní ṣe show fún Mama Sita, because àwọn ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù ńgbà yẹn. Ó tún dé stage tó yẹ pé Amẹ̀bọ tún ṣe update pé ó yẹ kí Mama Sita sún sẹ́yìn fún Dorcas ni. Yes, Mama Sita ò dẹ̀ sọ̀rọ̀ kan pa ẹ̀. Mama Sita ò sọ, Mama Sita ò jáde wá sọ pé Amẹ̀bọ, má ṣe irú ẹ̀ mọ́, lágbájá, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, tàmẹ̀dù, ẹ má ṣe bẹ́ẹ̀. Wọ́n kàn ní ẹ má kọ ẹni tí mi ìbá Dorcas jà, ẹ má kọ ẹni comment nípa ẹ̀. Ṣọ́ndà ṣe shutdown ni, shutdown ni. But still náà, nínú gbogbo òṣì yìí, nínú gbogbo orí burúkú ìyà tẹ́ ẹ fi ra yín jẹ, ẹ sì jẹ́ kẹ́yìn lẹ́ni ṣìṣì sọ. Tẹ́ bá yẹn pé lóṣì yín, ẹ̀ máa dáná kun ní ẹni lẹ́ni ò ní ṣì sọ lọ́jọ́ yẹn débi tọ́rọ̀ yìí máa fi débi tó dé. Ó wá débẹ̀ tán tó yẹ kẹ́ ẹ wádìí nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ní wádìí gbogbo dájúdájú kò di tó jẹ́ òótọ́ mú. Tó yẹ kẹ́ ẹ wádìí nǹkan tó ṣẹlẹ̀ gangan, kẹ́ ẹ lè mọ̀ nǹkan tó gbẹni lẹ́ni débi tó dé, kẹ́ ẹ lè mọ̀ bí tẹ́ ti máa bẹ̀rẹ̀, kẹ́ ẹ lè mọ̀ bí tẹ́ máa parí ẹ̀ sí. Ẹ wá mú Sister Wọnú mọ́wọ́. Bóyá Sister Wọnú ló ní kó gbé lọ court, ẹ ṣàlàyé. Ẹ ṣe àlàyé. Àbí ká ní kìí ṣe pé ẹ̀yin ẹ encourage gbogbo ọ̀rọ̀ yẹn gbà yẹn, ẹ ń finá mọ́, ẹ ń finá mọ́rọ̀ yẹn, ẹ ń da petrol sí ẹni lẹ́ni lè má ṣìṣọ́ débi tó ṣìṣọ́ dé yẹn náà, tó máa fi di pé ọ̀rọ̀ á kúrò níbi tá a fi sí, ọ̀rọ̀ àtúfò gànà lọ bòmí. Débi tí inú máa fi wá bí Sister Wọnú, débi pé wọ́n á wá di àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan mú, ọ̀rọ̀ kọ̀ọ̀kan mú, tọ́rọ̀ yẹn máa fi wá di pé bóhùn ẹ̀kọ́ má dẹ̀ lóhùn, bóhùn ẹ̀kọ́ dẹ̀ lóhùn, alálá ńláńlá. Gbìyànjú dẹ̀ máa sọ, "I'm a mother indeed." Ẹ̀yin wèrè yẹn lè máa, ẹ̀yin wèrè yẹn nínú máa ń bí mi fún jù. I'm a mother indeed, a mother to the core, a wife and a mom. Eh? Mi bímọ òṣì, mi bímọ tí mi ò lè kọ́. Ṣọ́kọ ẹ̀yìn ṣẹ́yìn rẹ̀ kọ́ gbà, ṣẹ́yìn ò ti wá ọmọ òṣì tí ìyá títí gangan gangan tí ò rí kọ́. Mi kọ́ mi bí ọmọ tẹ́ni mi ò ká. Ọmọ òṣì kan kò lè má sọ̀rọ̀ ságbàlagbà, ẹ́ kò lè má sọ̀rọ̀ ságbàlagbà kí wọ́n máa sọ pé ha, mo fún látẹ̀wọ́. Irọ́ ba ayé yín jẹ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń kọ update òṣì, gbogbo ẹ̀yin tẹ̀ ń fi bad comment, wrong wrong information síta lórí social media, lórí shows táwọn kan ń ṣe lórí ọ̀rọ̀ yìí. Ṣé ìyá àbí ìpàbẹ́kọ́ lẹ́yìn ẹ̀? Ṣé ìyá burúkú kọ́ lẹ́yìn ẹ̀? Because ṣé ẹ wádìí ohun gbogbo dájúdájú? Ṣé òótọ́ ọbẹ̀ lẹ dìmú yẹn? Ṣé òótọ́ ọbẹ̀ lẹ dìmú? Kì í ṣe gbogbo àtàwà nínú ewé gan, àmọ́ níta wà nínú ewé, kì í ṣe gbogbo àtàwà nínú odó gan la lè ṣàlàyé pé nǹkan tí boss lady actually mean lélẹ̀ lórí situation, lórí matter yẹn. To be sincere, I don't know what provoked Sister Wọnú, Sister Mama Sita to start the show. Mi lè wàláì, mi ìmọ̀ nǹkan tó bẹ̀rẹ̀ show yẹn. Akọ̀ṣáà rí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe show fún Sister Wọnú ni. Sister Wọnú náà dé jáde, àwọn náà ṣe tí wọ́n padà. Bọ̀ ní tiwa, ní tilẹ̀ ń tọ́ lọ́hùn, ọ̀dọ̀ Mama Sita ni mo ti kọ́kọ́ rí update fún Sister Wọnú. Mi ti ọkọ fẹ́ word first because mo rò pé Ọ̀rẹ́ ṣàlẹ̀yìn méjèèjì, tó bá ti yá, ẹ máa settle nǹkan yín. Ọ̀rẹ́ ni mo ti feel pé ah, it happens. As time goes on, they will settle whatever, they will settle it because they are adults and they are learned people. Sincerely speaking, that was what I thought. I never know it will get to the extent at which one person or the other person would not be able to stand up for another person, for the other person. I never knew. Ṣùgbọ́n ká ní pé Boss Lady ti jáde, ó ti fún master lépè nísìn bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí ń gbà yẹn. Yes, that was what you actually wanted, kí Boss Lady àti Sister Wọnú kọjọ pawọ́pọ̀ lé Sister Mama Sita lórí. That was what you wanted. You were pushing it to that extent. You were pushing it, the both Aye team and Ewe team àti Amebo team. You were pushing it to that extent pé kí Sister Wọnú àti Boss Lady kí wọ́n pawọ́pọ̀ fún Mama Sita, so kí Mama Sita kàn join Yewe ni. Ẹ lè máa rí nǹkan gbé. Ah, kí ni nǹkan tó ń gbénu yín? Nǹkan tó ń gbénu yín, inú ọ̀gbun ló ti wá. Kò ń ṣe nǹkan tọ́lọ́run dá. Inú ọ̀gbun ni. Inú yín dúdú, ọkàn yín bàjẹ́, ẹ rí dùnú ní gbogbo nǹkan tọ́lọ́run ṣe sínú ayé yín. You want it? Ẹ rí dùnú lábẹ́ bó ti ń wù kó rí. What? Ah ah. Ẹ ráyọ̀. The only way tí ìdùnnú àtayọ̀ fi máa wọnú ayé yín òun ni pé kí ọ̀kan ṣáná sí life, kó ní, "Lágbájá, come over here. Tàmẹ́dù, ìwọ ló kàn." Kó má ra gbá, kó má ra pọ̀nrípọ̀n gbá yàrá já ilé ẹ lọ́wọ́, kó má ṣe pẹ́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 , kẹ́ máa comment ìyà, kẹ́ máa jó emoji ẹ̀rín, emoji òfò. At your age, ìtó bá kéré jù nù yín ní 40. At your age, kẹ́ má lè ronú síbi tó yẹ kí ìrònú èèyàn gbà. Ìrònú ẹ̀yìn àti igi nǹkan kan náà ní kẹ́ ẹ ṣáà ti pẹ̀ka àyà, kẹ́ ẹ pẹ̀ka òfò, kẹ́ ẹ wíwìkúwì, kẹ́ ẹ wọlé, kẹ́ ẹ wọlé. Ìrònú yín ò kò jọ ronú, ìrònú bí ẹyẹ ní. Kẹ́ ṣáà ti ríbi tẹ́ máa bà lé. Kẹ́ ẹ ríbi tẹ́ máa bà lé, kẹ́ ẹ parọ́, kẹ́ ẹ ṣèké. Tẹ́ bá ti like èèyàn báyìí, kẹ́ ẹ bá tẹ́ni ẹ jẹ́. Kí ni? And the funniest thing is that what did the boss lady did to you guys? Nothing. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló di wèrè mọ́ yín lọ́wọ́. Nǹkan tí ò kàn yín lẹ sọ di nǹkan tó kàn yín. Ẹ pera yín ní freelancer blogger. Ẹ take issue oní issue personal to the extent pé ní láti bá blogger mi jà. Ẹ take ọ̀rọ̀ àwọn ìyá Ikimat, ẹ take it so bad to the extent pé ẹ ní láti ìmí inú yín gan máa lọ sílé abaláwo nítorí ọ̀rọ̀ yẹn, torí nǹkan tí boss lady dá sí. Ẹ take it so personal to the extent pé ẹ ní láti bá ẹni ẹlòmíì jà fún yàn kan. Ẹ dẹ̀ pera ẹni freelancer bloggers. Nǹkan tí mo bá ti rò tí ó bá ti bá èrò títí ẹmu láì ṣe pọpọlọ kan náà lọ́lọ́run jogún fẹ́mi àti ẹ̀, tí ó bá ti bá èrò ẹmu, ẹ bàjà, ẹ ṣépè fún, ẹ parọ́ mọ́, ẹ bàjà tọmọtọmọ. Lórí burúkú kan fi comment lẹ́ẹ̀kan sọ́dọ̀ mi lẹ́ẹ̀kan ń pé ẹ máa wọ àwọn ọmọ òṣì tí ìyá gba ọ̀gá wọn sílẹ̀ kúrò nínú ẹ̀wọ̀n. Ibẹ̀ mo dá lóhùn, mo ní bẹ́ẹ̀ ni ó ṣe é jàre. Bí ìyá ṣe gbà lẹ́nu ló ṣe competition sílẹ̀ fún ní Naija. Evidence wà. Ìyá tó gbálẹ̀ competition against ẹ̀ ní Nàìjíríà, evidence pé ìyá ló gbálẹ̀ dùn dà? Evidence yẹn dà? Di ọ̀la wọn gbé lọ́ọ̀yà wá ṣàlàyé pé nǹkan tó ṣẹlẹ̀ ní kóòtù. Èèyàn tó gba èèyàn sílẹ̀, ó máa gbé lọ́ọ̀yà yẹn wá. Lọ́ọ̀yà máa ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ ní court. Lọ́ọ̀yà máa fi receipt, everything tóun ṣe ní court, ó máa fi hàn yín.
Àbí ṣé 5 million kọ́ mi pé gba 5 million, bá mi lọ yọjú wò ibo ló wà? Ṣé kò tí 5 million kọ́ wà nìyẹn? Ó gbálẹ̀, ó gbálẹ̀. Ṣé ó ti pọ̀jù tí wọ́n bá invite lọ́ọ̀yà yẹn wá sí online ń pé ó ja how many court sitting lẹ lọ? Kí ni àwọn allegation tí wọ́n fi kàn án? Èwo lẹ rí solve nínú ẹ̀? Òun mo yẹ sọ pé ìtó yẹ kẹ́ ẹ fi ronú, Ọlọ́run fúnra rẹ̀ tó jogún ọpọlọ yẹn fún yín àti ìmọ̀lára yẹn, ó gbà kúrò níbi tí ìrònú yín máa ti wà òkè, ó fi sísàlẹ̀ fún yín, ó mọ̀ ọgbà tó máa dá padà fún yín. Wà ó mọ̀gbà yẹn, ó mọ̀gbà tó yẹ kóun dá padà fún yín. Ṣùgbọ́n tó bá fẹ́ fi yín ṣe ẹ̀sín, á yọ kúrò ńbẹ̀. Òun ló fi síbẹ̀. Á yọ ìmọ̀ yẹn, á yọ òye yẹn, á mú kúrò ńbẹ̀ with ease. Ojú oorun ni á fàyọ, á fi sátẹ̀lẹ̀ ẹsẹ̀ yín. Kò kúkú lè jogún ẹ̀ fẹ́mi, kò lè jogún ọpọlọ tó wà lórí yín fẹ́mi láyé. Ká má rí ní Paul wí. So á wulẹ̀ mú, á fi sábẹ́ ẹsẹ̀ yín, á bá yín tọ́jú ẹ̀ síbẹ̀. Ẹ ti fi tẹlẹ̀ gbígbóná àti ilẹ̀ tútù, ẹ ti wọ ṣúù sí. Báwo lẹ fẹ́ ronú? Ẹ ti fi gbé wéètì ara yín, kò sí bẹ́ẹ̀ fẹ́ ronú straight now. Lẹ́yìn ẹ̀, ẹ kọ̀ jáde, ẹ sọ̀rọ̀ súẹ́ bí atẹ́gùn, ẹ sọ̀rọ̀ fúyẹ́ bí inú búrẹ́dì, ẹ dẹ̀ tún padà síṣẹ́ ìlú yín. Kò dáa o, kò dáa o. Ẹ dẹ̀ ń parọ́ mọ́ ìyá ọba, inú yín dẹ̀ ń dùn pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. And you know deep down, you know that it's a lie, pé boss lady would never arrest Sister Joko. For what reason? I could remember that mummy ọba sọ pé ó láwọn kan táwọn pè ní Nàìjíríà ń gbà yẹn, táwọn ní kán wá jẹ́rìí sí one or two things. Sister Joko was the first person tó kọ́kọ́ mọ tó gbé àwọn ìyá ìbejì wá sórí social media, àwọn ìyá ìbejì táwọn ọmọ ìṣaláìsí yìí. I think gbàtọ́rọ̀ kan rọ̀ débẹ̀, boss lady invited Sister Joko, and Sister Joko took her time to come to Abuja, to go to Abuja to say whatever she knows, just to what? Just to help boss lady in some areas in the case, and her contribution was helpful. So ìwọ̀nba yẹn, ṣé mo pé nínú ọ̀rọ̀ márùn-ún, ká assume pé méjì ní tí Sister Joko wá solve, méjì yẹn wọ́n ní láti rojọ́ débẹ̀ mọ́, mẹ́ta tó kù ló máa focus on. Èèyàn tó dẹ̀ ti rí ìdààmú àwọn people yìí ní Nàìjíríà, ó máa dúpẹ́ méjì yẹn bí ẹni tó dúpẹ́ ayérayé ni. So ó máa wá gbàgbé yẹn, á wá mú social media matter, á wá fi cover ìyẹn. Orí yín ti, làákàyè yín ti pẹ̀dín, làákàyè yín ó pẹ̀dín, ó pẹ̀dín. Ẹjọ́, làákàyè yín pẹ̀dín. Kábíyèsí Ọlọ́run, Ọlọ́run máa kú sùúrù o. Ó dẹ̀ wò yín tẹ́ fi ń waste dànù báyìí, ó wò yín bẹ́ ṣe ń wí dà dànù, ó wò yín bẹ́ ṣe ń rẹ̀ dànù nínú ayé. Kábíyèsí Ọlọ́run. So boss lady will forget every of that. She will now make sure that Sister Joko, you have to go to court torí ọ̀rọ̀ màmá tí kò ní mínì. Ṣé ìjà boss lady àti màmá ṣó ní mínì? Ṣé ìjà tó ń mú làákàyè dání ni màmá bẹ̀rẹ̀ pẹ̀lú boss lady? Ṣé ìjà tó ní weight ni ìjà yẹn tó fi jẹ́ pé àwa di ti ẹ máa gọ́ o? Ibi tó Ọlọ́run máa wà, Ọlọ́run máa jìnnà sẹ́yìn yìí gan o. Ẹ̀yìn yìí tún ya wèrè gan nú ayé o. So she will take revenge for what is useless that Mama started. Yeah, because what Mama started was useless. It was useless. It was baseless. Mama started with Dorcas wọn náà ọmọ ẹ̀kọ́ yẹn ṣe update fún mi. Gbogbo wa dẹ̀ wá, gbogbo wa dẹ̀ rìn dín, gbogbo wa dẹ̀ dọ̀dẹ̀. Torí tí ò bá wọ̀n nu wọn, gbẹ̀gẹ́dẹ́ máa gbiná o. Ọ̀rọ̀ wà nú mi o. Ọ̀rọ̀ wà nú mi o. And we were all looking out. Ta ló ń ṣe update? Ta ló ń ṣe update? Ẹ yé ṣe update, ẹ yé ṣe update. Masita gan sọ, Masita ní pé ká má ṣe update.
Gbogbo wa lè wà jáde wá sọ pé kò sẹ́ni tó ṣe ọ́bẹ̀ yìí, mi ò ṣe, ìwọ ò ṣe, àwọn eléyìí náà ò ṣe. So lórí ọ̀rọ̀ tó wà so baseless, màmá tún fi ṣépè fún ọmọ oṣù 6, ọmọ oṣù 6 tí màmá tún fi bẹ́ èpè gidi fún ọmọ yẹn lórí ọ̀rọ̀ tí ò ní meaning, because ọ̀rọ̀ yẹn ò ní meaning, lẹ wá expect tí boss lady máa take revenge fún. Ṣé orí yín ti dàrú ni? Ṣé owó tó yẹ kí èèyàn fi jẹun, owó tí èèyàn fi kí owó tó máa fi jẹun, tó máa fi ra ọjà, wọ́n á máa fi take revenge? Are you mad? Ẹni kò sẹ́ni tó súnmọ́ wọn tó tí kò kó àgbákò azao. Ẹni kò sẹ́ni tó súnmọ́ wọn tó bá ti lọ báyìí, wọn ò ní bá wọn ṣe mọ́. Ṣé ká máa káyà àwọn táwa ti mọ̀ pé wọ́n bọ́n súnmọ́ yín, wọn ò dẹ̀ bá yín ṣe mọ́ láyé lẹ́yìn tẹ́ ti jà? Kódà wọn ò lè rí mi yín báyìí látàn. Oya, drop it, drop it and go to bed. Ṣé káwa tún máa kà yẹn ni? Wọn ò fẹ́ rí mi yín báyìí mọ́ látàn. Ní àwọn tó ti kọrin fún yín ni o, ní àwọn tó ti pè yín ní àwọn orúkọ Ọlọ́run. Ẹ ṣé kí n sọ pé ẹ bá mi káńgẹ́lì mi káàbọ̀ o, ẹ bá mi káńgẹ́lì mi káàbọ̀ o, orí orí ayé mọ́. Ṣé irú ẹni yẹn fẹ́ rí imí yín ní àtàn pẹ̀lú àwọn ọ̀rọ̀ kàbìtìkàbìtì, àwọn ọ̀rọ̀ bàǹbà, àwọn ọ̀rọ̀ tí ò ṣe ni láàánú tẹ pamọ́ yẹn náà? Ẹ̀yìn? Ah, kábíyèsí Ọlọ́run. Ẹ wá ní kò sẹ́ni tó kúrò ní tíìmù ẹ̀ tó fẹ́ bá ṣe mọ́. Ṣé ká máa mention lọ ni? Ọlọ́run òun ló nídàájọ́, òun ló nídàájọ́, wàláì, òun ni onídàájọ́, òun ló mọ òótọ́, ló dẹ̀ mọ irọ́. Ẹ yé gbé ẹni lẹ́ni ṣépè fún nǹkan tẹ́ ẹ bá ti mọ̀, nǹkan tí ẹ mọ̀, tẹ́ ẹ mọ̀ díẹ̀, tẹ́ ẹ mọ̀ bẹ̀rẹ̀, tẹ́ ẹ mọ̀ pin. Ẹ yé ṣépè lórí irọ́, ẹ yé pa irọ́ fún irọ́. Òyìn ní update ìyà, update òfò, ẹ yé ṣe update irọ́, ẹ yé kọ nǹkan tí ẹ mọ̀. Stop it, stop it, stop the fuckery, stop the lies. What you don't know, you don't know. Ask question. Bíbélì ní ẹ wádìí ohun gbogbo dájúdájú, kẹ́ ẹ sì di tó jẹ́ òótọ́ mú. Try as much as possible, be positive in your thoughts. Ẹ tí ẹ kó rírí gbogbo eléyìí tí mò ń sọ yìí nísìnyí, Daddy David Infinity ti sọ rí, wọ́n padà gba èpè bọ ọbẹ̀ ni. Èmi ò lè preach, mi ò lè preach pé kẹ ní peace láyé yín, mi ò lè preach pé kí kẹ di tó jẹ́ òótọ́ mú láyé. Ká má rí ni Paul wí. Nǹkan tèmi lè preach fún yín ni pé ẹ continue. Nǹkan tó lè bá yín jẹ́ lẹ̀ ń ṣe yẹn, kò dẹ̀ ní pẹ́ kó tó, kò ní pẹ́ kó tó yé yín. Hello, kò ní pẹ́ kó tó yé yín, because nǹkan bá bẹ̀rẹ̀ sí ní máa bàjẹ́ fún yín, ẹ rìn débì kan tó wá sọ fún yín ní pé ẹ ti bá tọmọlàkejì jẹ́ ni. A lot of you don't even care about the consequence. You don't care. What you care about it is you now, and once you are gone. Káwọn ọmọ gbé tó kù fún ara wọn, wọ́n á dálé ayé wọn gbé. Ẹ̀yin lẹ jẹ èso, ẹ fẹ́ kí yín máa kan àwọn ọmọ. Ìka abiyamọ ló lè wùwà bẹ́ẹ̀. Ọ̀dájú èèyàn, ọ̀dájú ọkùnrin ìkà ló lè jan ẹpọ̀n mọ́lẹ̀ tá máa wà lẹ́yìn ẹ̀, tó máa wà nínú ẹ̀kú, tá máa parọ́ àwọn ọ̀rọ̀ burúkú, àwọn ọ̀rọ̀ ribiribi mọ́ èèyàn. Àwọn ọ̀rọ̀ burúkú wà kọ́ update irọ́, because you till now Amebo cannot state the fact that this is what Boss Lady actually did to him that made him turn 360 and continue lying on Boss Lady till date. There is no evidence for it. Tẹ́ bá bí alófẹ́ báyé Sister Farida jẹ́, ṣé èèyàn kan wà tó lè ba ayé èèyàn kan jẹ́ nílé ayé yìí? Ṣé èèyàn kan wà tá a gbé agbára yẹn fún láti ba ayé ẹlòmíì jẹ́?
Ẹ gbọ́n nǹkan tó máa ń sọ ni, wọ́n á ní pé kádàrá kíní kan ò ṣe change, bóyá yàn mọ́ ò ṣe change ni, ó lè pẹ́, ṣùgbọ́n kádàrá máa ṣe, àkọsílẹ̀ máa wá sí ìmúṣẹ. Wọn ò lè pa, bóyá wọn ò lè pa kádàrá rẹ́, wọ́n kàn lè jẹ́ kí ìrìn àjò yẹn kó pẹ́ ni. You will get to your destination. The only way tó fi lè fast forward di kí ìrìn àjò ẹ má pẹ́ lé ayé, òun nìkan ní àdúrà. Àdúrà nìkan lè fi fast forward nínú spiritual realm. Àdúrà nìkan lè fi stop nínú spiritual realm. Àdúrà nìkan lè fi bẹ̀rẹ̀ nínú spiritual realm. Physically, you have to put your energy, but spiritually, kò ṣeé parẹ́, kò ṣeé change. Ẹ kò lè dàrin àjò yẹn rú ni, ẹ lè jẹ́ kí ìrìn àjò yẹn pẹ́ ni. Èyí tó yẹ kó fi gba ọ̀nà ọ̀tún, ẹ lè jẹ́ kó ẹ lè change kádàrá ẹ kó gba òsì, ṣùgbọ́n ó sì máa padà dé èbúté yẹn because ibẹ̀ náà ló sì ń lọ. Ibẹ̀ ló sì ń lọ. Ẹ múra sí o. The only thing tí ó gbé láyé yìí, òun náà ní iṣẹ́ ọwọ́ èèyàn. Ẹ jèrè ẹ̀ ọ̀. Ẹ jèrè ẹ̀ mọ̀nàkà ẹ̀. Ẹ̀yin ìkà abatẹnijẹ́ lẹ wá tún wọn èpè kànlẹ́lẹ́ ní pé òun ló bá níjọ́ kìíní àná. Ẹ̀ ń ṣí ẹ̀ ṣó Sister Jókòó ni, tínú yín dùn tẹ́ ẹ̀ ń hail Sister Jókòó. Yes, you were hailing Sister Jókòó, you were giving her accolade, you were even telling people pé ó yẹ share, support Sister Jókòó. You were happy that there is somebody tẹ́lẹ̀ lò láti fi fight battle mama, battle tí ò exist tí màmá náà ń jà. Ẹ ṣì rí, ẹ má worry, ẹbí màmá ni gbogbo ara wọn bó ṣe máa ń rò ló lè dọ̀lá ní ìsìnkọ́ fún gbogbo yín lépè pé lágbájá ló gbé kinní kan wá fún mi, tàmẹ̀dù ló gbé kinní kan wá fún mi. Ẹ kó ṣì lọ, ẹ kó ṣì. Mo ní mi ò jà mọ́. Ìgbà yẹn lójú yín á wá bó, ìgbà yẹn lẹnu yín á wá, ẹnu yín á wá wọ wò. Because ó máa ń rẹjà. Bẹ́ẹ̀ ni, ó máa ń rẹ ìjà, ó máa ń rẹ ìjà, ó máa ń rẹ ìjà. Ká ní Bọ́sẹ̀dé ti dance to tí tune màmá, gbogbo tá à ń sọ ìyá ti kúrò lẹ̀. But because she didn't dance to her tune, and one thing mama doesn't like is kéèyàn máa stand up to her. She doesn't like it. Ká ní Bọ́sẹ̀dé ti ọ̀rá ṣe wo ǹjẹ́ ń bẹ̀ wọ́n kí màmá ẹ má bínú kọ́kọ́ ní owó àtìdè ní kọ́ bẹ̀ ọ̀la kọ́ bí wọ́n yẹ àwọn gbẹ̀bẹ̀ yẹn kó tún jẹ́ kejì. Bọ́sẹ̀ tún ní àmọ́ ẹ máa bẹ̀bẹ̀ níṣẹ́, ẹ máa gbẹ̀bẹ̀ níṣẹ́, màmá ẹ máa gbẹ̀bẹ̀ níṣẹ́. Ọ̀rọ̀ yẹn á ti tán, á ti tán. Àgbo nǹkan tí mo máa sọ fún ara wọn kọ́ lọ́wọ́ padà tún parọ́, ló tún padà ń change pé irọ́ àwọn wọn ti ẹ̀ sọ fún yín pé àwọn nǹkan táwọn sọ ń gbà yẹn gan pé àwọn ọ̀ràn wọn sọ. Màmá ò sọ pé ogbó pé àwọn sọ pé kò sùn kirikiri, kò ṣe gbá, wọn ò sọ pé àwọn ò sọ, wọn ò sọ mọ́rọ̀ kọ́tẹ̀ ní à mi ì sọ bẹ́ẹ̀ mọ́ o, mi ì mọ́, mo kàn sọ ń gbà yẹn ni o, kò ṣojú mi ò kọ́tẹ̀ wá sọ bẹ́ẹ̀, wọn sọ, wọn kò jáde lẹ́nu wọn sọ pé nǹkan táwọn sọ ń gbà yẹn rọ́ ni. She just decided pé màá bà tiẹ̀ jẹ́, ó jóró ó jẹ́ òótọ́ jẹ́ máa sọ lọ. Ṣùgbọ́n she understand the plight màmá. Ẹ̀yin ìtókù, kí ni plight yín? Kí ni ìṣòro yín? Kí ló kọjú sẹ́yìn? Kí ni ìṣòro tẹ̀yìn ní? Take time to go to bed. Thank you. Kí ni ìṣòro tó kọjú sẹ́yìn? Ta ló bà ti yín jẹ́? Ta ló bà ti tẹ̀yìn? Gbogbo ẹ̀yin tó kù, ẹ gbogbo ẹ̀yin tó kù, ẹ̀yin atókù má po amọ̀nà ọ̀run má gbà sáì. Kí ni ìṣòro titi yín gangan?
Kí ló kọlu ẹ̀yin ọ̀fọ̀? Ibo lọ́fà ti bá ẹ̀yin? Ibo ni ọfà ti bá yín? Nǹkan tẹ́ ẹ mọ̀, ẹ mọ̀ díẹ̀. You don't know what actually happened. You don't know what Boss Lady is doing. You don't know what that, you don't even know if she, oh God, you don't know, you don't know. If only if you actually know, only if, only if you don't know anything. But if you feel pé kò fún wa ní gbogbo full details kìíní, bóyá tá a bá ti bẹ̀rẹ̀, bóyá tá a bá bẹ̀rẹ̀ sí ní kóbo, tá a bá ṣalé, tá a bá fi gún ta, mo dẹ̀ sure pé half of gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ comment yẹn, you still believe Boss Lady ju àwọn tó ń ṣe the other thing lọ. Yes, you believed her. You still have, ẹ sì ní trust sí nínú Boss Lady ju àwọn tẹ́ ń tẹ̀lé lọ, ju àwọn tẹ́ ń ṣe right on, good job tẹ́ ń ṣe fún lọ. A lot of you have fake accounts tẹ́ fi ń wọlé, tẹ́ fi ń ṣe good girl, good woman, continue, you have done well. Ẹni. A lot of you do have it. Níbi tẹ́ kí n sọ pé ah, wáyé pé Dorcas ni kò ní hùwà báyìí, Dorcas ni kò ní ṣe báyìí. Ẹ máa ní bọ̀ ìwà àjẹ́, ìwà oṣónú yín kò ní jẹ́ kẹ́ ẹ lè sòótọ́. Ọ̀yá, ìwà àjẹ́ ní inú yín kò ní jẹ́ kẹ́ ẹ róòtọ́ kẹ́ ẹ sọ. Ìwà èmèrè tó wà nínú yín kò tún ṣe èmèrè gidi o. Àwọn èmèrè kan wà tó mẹ́rin pé èmèrè gidi ni wọ́n. Ìwà èmèrè inú yín, ọmọ tí ò bá ti sùn. See, can you see? I will give ẹ. Ọ̀yá, ọ̀yá, give it to me. Ìwà èmèrè inú yín kò ní jẹ́ kẹ́ ẹ sọ kí ni kẹ́ ẹ sòótọ́. Give it to me. Ọlọ́run á dáríjì gbogbo yín. Ọlọ́run nìkan ló máa dáríjì gbogbo yín. Èmi ò ní sọ jù yẹn lọ. Gbogbo ọ̀rọ̀ mi náà jù bẹ́ẹ̀ yẹn lọ. Eléyìí á kọ́ gbogbo wa lọ́gbọ́n. Ó ti ẹ̀kọ́ èmi lọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ parọ́. Ṣùgbọ́n á tún wà kọ́ wa lọ́gbọ́n sí pé nǹkan tá a bá ti mọ̀, a gbọ́dọ̀ sọ kankan pa ẹ̀. A gbọ́dọ̀ ṣe bí ẹni pa mọ́. Likewise, nǹkan tá a bá ṣe lẹ́yìn, òun ló níyì ju nǹkan tá a máa fi tá a wá ṣe lójú àwọn èèyàn gbangba. Àṣehàn ju àṣehàn lọ. Lẹ́ẹ̀kan sí, mọ́mí ọba, I salute you. Thank you so much. And gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe jẹ́ ní ìlì tí ò ń ṣe nítorí fracas, tí ò ń ṣe nítorí kí Sadeko dé kó wá fún yín lákólèdì, kó lè sọ pé ẹ̀yin lè jẹ́ kán kí n kú sẹ́wọ̀n. Ẹ̀yin tẹ́ ẹ tinútinú, ẹ ṣé o. Torí irú àwọn èèyàn bíi amẹ̀bọ yẹn, accolade ló fẹ́ gbà. Ẹ̀yìn accolade ní irú amẹ̀bọ fẹ́ gbà. Mo lè sọ, mo tún lè tún sọ, accolade ló fẹ́ gbà. Bẹ́ẹ̀ ni. So Ọlọ́run á ṣèyanu ayé gbogbo wa. It is well. Mi sọ jù yẹn lọ. Mo fẹ́ lọ sùn, ilẹ̀ ti ṣú, oorun ti ń kùn mí. Àdẹ̀ máa ríra lọ́la ọ̀ọ́ àmì ìṣeṣò lọ́la. Àmọ́ ríra ń jọ mi lágbára Ọlọ́run. It is well. Láyọ̀ o. Ẹ̀yin tẹ́ ẹ̀ ti sùn, ó dàárọ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ ti sùn, ẹ káàárọ̀. Ọlọ́run á jí gbogbo wa re. Friday olóyin o, ire o.